Ṣe rí ọkùnrin tẹ́ ń wo picture yìí, ẹ̀hẹ́n, tí wọ́n ní ó bá obìnrin bíi 400 sùn. In fact, tí ẹ̀gán tún fẹ́ẹ́ ju ti King Solomon lọ, àbí ó dẹ̀ ti fẹ́ẹ́ bàjẹ́ ni, àbí kò tí ì tó ni? Ṣé mọ̀ pé torí pé ó jẹ́ iṣẹ́ social media táwa máa ń ṣe, especially lórí òjíṣẹ́, but lọ́wọ́ ìtorí ìfolówó la wà. So then they send the video for me now, say, "Oh yeah, now òjíṣẹ́, see this thing now, talk about this." I say, "Ah, I no wan talk about this one for my that òjíṣẹ́, me I talk am for this side though." So that is why I come say, okay oh, me I bring am for una o, for my follow family o, say, let's talk about this thing. Ẹ mọ adúrú ilé tó máa ti dàrú báyìí. Ẹ mọ adúrú ilé tó máa ti dàrú. Ẹ tí ì rí fídíò yẹn. Mo ti rí, wàláì, mo ti rí fídíò ẹ. Mo ní, ah ah, arákùnrin náà bó ṣe ga tó náà ní kíní ẹ̀ ṣe gùn tó. Ẹ má bínú pé ah, òjíṣẹ́ ẹ já sọ. Mo wá wò pé kí ni wọ́n rí lára ọkùnrin yìí gangan. Ṣé ká sọ wípé bóyá nítorí pé ó jẹ́ ọ̀gá àbí ó jẹ́ bí àwọn politicians kan ni, nígbà bóyá àwọn tó ń ṣiṣẹ́ lọ́ndẹ̀ gbogbo wọn ló ń là látán, àti gbogbo wọn ló ń látàn. Nǹkan tí mo try àti sọ nìyẹn. Ipe bóyá ó ń ṣe wípé òkè o, tẹ́ bá fóun ní ara yín o, òun máa sack yín bí iṣẹ́ o, because mi ò mọ reason. Ó tún ṣe fídíò, àwọn ladies yẹn dẹ̀ mọ̀ pé ó ń ṣe fídíò àwọn. Ah, ah. Mo ti rí o, bẹ́ẹ̀ ni mo ti rí picture yẹn, picture kìtẹ̀ ni mo ti rí fídíò yẹn, mo ti rí dáadáa. Mo wá wò pé wọ́n dẹ̀ sọ pé àwọn ìyàwó ilé ló pọ̀. Kẹ́ wá wo àwọn ìyàwó ilé bó ṣe ń ṣẹ̀sín, ẹ wá wò wọ́n bó ṣe ń ṣí ọyàn lẹ̀, gbogbo wọn ṣe ń ṣí ọyàn lẹ̀ náà, ṣe jalamba jalamba jalamba. Ìyí tó máa bá sùn lórí ṣíà kẹ́lẹ́ bá mo ti wò dáadáa, yín tẹ́ bá ti wò ẹ́ ti mọ̀. Ìyí tó máa bá sùn lórí ṣíà, ìyí tó máa bá sùn nínú igbó, ìyí tó máa bá sùn létí omi. Ah ah. Wọ́n dẹ̀ tún record. Nǹkan tó ń funny sí ni pé kí ló ń fún wọn, kí ló ń sọ fún àwọn ladies yìí tó fi ń gbà kó máa record àwọn? Ṣó ń gbowó fún wọn? Nílùú ló ń fún wọn, bóyá 1 million ló ń fún wọn, I don't know, because ah ah, ìwọ ìyàwó létò mọ̀ pé nǹkan tó ń ṣe yìí, ọkọ ò gbọ́dọ̀ rí, kíní yìí ò gbọ́dọ̀ leak out. Ó dẹ̀ tún gbà kí ọkùnrin kan máa record ẹ. Ha, ẹ wo, mo ti rí fídíò yẹn. Ẹ já sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ó gbani lójú tí ó bani lójú jẹ́ gidi gan ni. Tó bá tẹ̀ wá sọ pé o fẹ́ ṣe òṣì ẹ, o fẹ́ ṣe, wàá sọ pé kó má record ẹ, because àmọ́ nǹkan tó sán lómi ìdébẹ̀ tó fi lọ ṣe. Ṣùgbọ́n wàá ní kó má record, ó tún máa record ẹ, dẹ̀ tún wà ń bẹ̀. It's like pé kí ló ń ṣẹlẹ̀ gangan gangan? Torí kò tí ì yé mi. Ah ah, ó lágbára gidi gan ni o. In fact, mi ò mọ nǹkan tí mo fẹ́ sọ sí ọ̀rọ̀ yìí. Ẹ mọ ilé tó ti máa dàrú gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú ni. Ẹ mọ ilé tó ti máa dàrú ni. Ìkan mo post sójú orí òjíṣẹ́ mi lọ́hùn yẹn ní former page mi. Ìyọkọ́ lọ báyàwó ń biṣẹ́ ni. Òun àrí bọ́ ṣe ń là láyàwó ẹ̀. Ẹ mọ̀ ìdílé ló ti máa dàrú báyìí. Gbogbo wọn ló ti máa rí picture. Picture yẹn ti wà lórí íńtánẹ́ẹ̀tì káàkiri fún ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí rí. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí rí, ẹ wo nọ́mbà mi, màá fi lẹ̀ síbí. Bọ̀kẹ́ ẹ tó sọ pé ẹ fẹ́ gba nọ́mbà, ẹ follow mi o. Tẹ́ bá ti follow mi lórí Folówó Family, màá send ẹ̀ sí yín. Mo fi ń ṣeré ni. I will just send it for you if you like. Tẹ́ bá, if you find my page interesting, you can follow me. But ẹ máa send the video yẹn. Ẹni tó bá ti sọ pé, "Please, the video," I will just send it to them. Ẹ má kọ́ o, ẹ kàn ṣáà WhatsApp ní kẹ́ WhatsApp, báwọn mi ṣe máa ń pè ń pé ha, ìdílé tó ti bàjẹ́, ìdílé 400 ni ó ti bàjẹ́. Àwọn relationship tán tí màá rí, àwọn tó ṣì wà lójú ọ̀nà, gbogbo ẹ̀ náà ó ti forí ṣọpọ́n báyìí. Ẹ wò ó fídíò yẹn, ó kàn dùn mí pé fídíò yẹn ò ṣe é post ni. Téèyàn bá lọ post lásán, wọ́n lè gbé page onítọ̀hún wálẹ̀. Ah, ìfà ẹni bí mo ṣe ń lanu pé ah, kí ló dé? Ó wà ìrírí tó bá tẹ̀sán pé ó fẹ́ máa ṣe àwọn blue film àbí kí lẹ́yìn pé ẹ̀hẹ́n, àmọ́ pé yẹn ló fẹ́ máa ṣe, kó fẹ́ kan máa ṣe yẹn.
Kó máa ṣe, kó máa post ẹ̀ síbi tó yẹ kó máa post ẹ̀ sí, kí wá ṣe kó tún wá máa ṣe kó wá. Ah, oh my God. Ẹ wo, tẹ bá fẹ́ fídíò yẹn, ẹ sọ wípé hi ní comment, I mean ní WhatsApp number tí màá fi síbí. Màá fi nọ́mbà yẹn síbẹ̀. Ẹ ṣe hi, màá send fídíò yẹn sí yẹn. Yín náà á rí, ẹ rí àwọn ìyàwó ilé, ẹ rí bọ́ ṣe ń ṣòṣì tó tún record. Ah, ó ga ọ. Ẹ follow wa lórí Follow Family, ẹ follow wa, ẹ follow wa o. Ẹ ṣé. God bless you.